Jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, a gbé ọ ga, gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, Ẹ̀mí Mímọ́, bá wa sọ̀rọ̀. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa yè, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa gbọ́n, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa délé ògo, kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹkú Ọjọ́ Ìsinmi. Lónìí, ẹni tí a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ náà ni a pe àkórí rẹ̀ ní "Nígbà tí ọdún ń parí lọ", nígbà tí ọdún yípo, tí ọdún ń parí lọ, when the year is coming to an end, as the year is winding down, as the year is winding down, bí ọdún ṣe ń parí lọ. Ẹ a fẹ́, kí ni ó yẹ kí Kìrìsìtẹ́nì ó ṣe? Kí ló yẹ kí ọmọ Ọlọ́run ó ṣe? Kí ni àwọn nǹkan tí ó yẹ kí a ṣe àgbéyẹ̀wò rẹ̀? Kí ni àwọn tó yẹ ká kíyèsí gẹ́gẹ́ bí ọdún ṣe ń parí lọ yìí? Àwọn nǹkan wo ló yẹ ká examine? Àwọn nǹkan wo ló yẹ kí á yẹ̀wò nínú ayé wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run? Ẹ já lọ sínú ìwé Sámúẹ́lì kejì, orí 11. Ìgbé ayé Dáfídì ọba ni a ṣe àgbéyẹ̀wò rẹ̀ láti fi ṣe òdiwọ̀n ayé tàwa náà, láti wò gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ìrìn àjò wa lọ́dún 2022 gẹ́gẹ́ bí ó ti ń kẹ́sẹ̀ ńlẹ̀, gẹ́gẹ́ bí ó ti ń parí lọ yìí. Òní ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2022, December 18, 2022. Ẹ jẹ́ á wò láti ẹsẹ̀ 1 sí iwájú nínú ìwé Sámúẹ́lì kejì, ìwé wòlíì Sámúẹ́lì kejì, orí 11, ẹsẹ̀ 1 sí ìsàlẹ̀. Ó ní, ó sì ṣe lẹ́yìn ìgbà tí ọdún yípo, ní àkókò ìgbà tí àwọn ọba máa ń jáde ogun, Dáfídì sì rán Jóábù àti àwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú rẹ̀ àti gbogbo Ísírẹ́lì, wọ́n sì pa àwọn ọmọ Ámónì, wọ́n sì dó ti Rábà. Dáfídì sì jókòó ní Jerúsálẹ́mù. Àyànfẹ́, ní àkókò tí ọdún yípo, lákòókò ìgbà tí ọdún parí lọ, nígbà tí, when you look at the English version of it, ẹ jẹ́ n kà á káàrin òun lè yé wa pé ọdún yípo. Ó ní, "And it came to pass after the year was expired," nígbà tí ọdún parí lọ. Ọdún 2022 ó ń parí lọ báyìí. Arákùnrin àti arábìnrin tó lórí ọ̀fẹ́ láti máa wò mí, gbogbo ènìyàn pátápátá, ọdún 2022 náà ti tún kẹ́sẹ̀ ńlẹ̀ báyìí. Kò pọ́sẹ̀ 2 mọ́ báyìí, ó ń parí lọ, ó ń tán lọ o. Ọdún 2022 yìí ó ti tún tán lọ báyìí. Ẹ rántí pé nígbà wọ 2022 náà là ń kíra wa "Happy New Year, Happy New Year, Happy New Year." Àmọ́ ọdún tá à ń kíra wa pé a máa kú ọdún tuntun, a kú ọdún tuntun, ó ti tó ń tán lọ báyìí. Ọdún yẹn ti tó ń parí lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ni ó máa jà lọ́kàn òun kálukú wa. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè la ti ń bira wa pé kí ni mo ti achieve lọ́dún yìí gan? Kí lèmi náà, kí ni mo gbé ṣe lọ́dún yìí báyìí? Àṣeyọrí wo ni mo ṣe lọ́dún yìí? Ọ̀pọ̀lọpọ̀ yóò ti máa yẹ ìgbé ayé rẹ̀ wò, yóò ti máa wò ó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó jẹ́ wípé àwọn list of things tí wọ́n fẹ́ ṣe lọ́dún yìí tí wọ́n ti kọ tán fi síbì kan, ọ̀pọ̀lọpọ̀ tí ló ń yẹ tiẹ̀ wò. Èwo ni mo ti rí gbé ṣe lọ́dún yìí? Èwo la ti rí ṣe lọ́dún yìí? Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń wo list tiẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ àyànfẹ́, àkòrí ọ̀rọ̀ yìí sọ wípé nígbà tí ọdún parí lọ, bí ọdún yìí ṣe ń parí lọ yìí, as the year is winding up, as the year is expiring, bí ọdún yìí bó ṣe ń parí lọ yìí, kí ni àwọn nǹkan tó yẹ kó o mọ̀ báyìí? Kí ni àwọn nǹkan tó o ti ṣe? Kí ni àwọn nǹkan tó yẹ kó o gbé yẹ̀wò lákòókò tọdún ń parí lọ? Ẹ wo ìgbé ayé Dáfídì ọba. Dáfídì, lákòókò yìí ni àwọn ọba ni wọ́n máa ń múra sógun. Lákòókò yìí ni wọ́n máa ń dúró déédéé. Kìí ṣàkókò gbẹ̀fẹ́, àyànfẹ́, kìí ṣàkókò tá à ń sinmi. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n rí bí ọdún yìí ṣe ń kọjá lọ ìbáyìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti gbàgbé àwọn ìdojúkọ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ti wá jókòó taratara. Ọ̀pọ̀lọpọ̀ ni ò múra sọ́rọ̀ ara rẹ̀ bọ́dún ṣe ń parí lọ yìí. Àyànfẹ́, ǹjẹ́ o mọ̀ wípé ó yẹ kó o súnmọ́ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ? Ǹjẹ́ ìwọ gan tiẹ̀ wò pé láti January wá títí di àkókò yìí, ǹjẹ́ o mọ iye ẹ̀mí tó ti kọjá lọ? Ǹjẹ́ o mọ iye àwọn èèyàn tó ti ṣègbé? Ǹjẹ́ o mọ iye ẹ̀mí tó ti sọnù lọ́dún yìí? Àyànfẹ́, bí ọdún yìí ṣe ń kọjá lọ yìí, ó yẹ kó o jókòó kó o ṣèṣirò. Ǹjẹ́ o mọ iye àwọn tó mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n tán sí mọ́? Ǹjẹ́ o mọ iye àwọn tá a jọ happy new year ọdún yìí? Ayé àwọn tá a jọ yọ̀ mọ́ra wa, a kú ọdún tuntun, a kú ọdún tuntun o.
Ǹjẹ́ o mọ iye àwọn tí ò sí láyé mọ́ báyìí? Ó yẹ kó o gbé yẹ àkókò yìí ló yẹ kó mọ̀ pé ó sì yẹ kó o súnmọ́ Ọlọ́run o. Bí ọdún ti ń parí lọ yìí, in tó kàn lọ́rọ̀ rẹ ni wípé kó o ṣèṣirò pé kí ni mo tiẹ̀ ṣe fọ́lọ́run lọ́dún yìí. In tó yẹ kó o ṣèṣirò lé lórí òun ni wípé kí ló ṣe fọ́lọ́run. Púpọ̀ nu wa láti jókòó láti wò pé kí ni mo tiẹ̀ gbé ṣe lọ́dún yìí. Èyí tó ń kọ́lé lọ́wọ́ tó wò pé mo parí ilé mi lọ́dún yìí, ó dáa, nǹkan tó dáa ni. Mọ́tò tó lé tó ló fẹ́ rà, ó rà á, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó padà donímọ́tò lọ́dún 2022, ọpẹ́ ní fọlọ́run. Ìgbéyàwó tó múra sí lọ́dún tó kọjá pé lọ́dún 2022 mo fẹ́ ṣègbéyàwó, èmi náà fẹ́ da láya lọ́ọ̀dẹ̀, èmi náà fẹ́ dọlọ́kọ, mo fẹ́ ládé orí. Ọlọ́run mà ti gbà fún ọ, ó máa múṣẹ́. Ìwọ náà mà ṣègbéyàwó lọ́dún yìí, ọpẹ́ mà ní fún Ọlọ́run. Ìwọ ìlú òyìnbó ló fẹ́ lọ, ó gbàdúrà pé visa ni wọ́n múra sí lọ́dún 2022, tọ́lọ́run bá lè bá mi ṣe, tèmi náà dé ìdèrò ìlú ọba, Ọlọ́run máa gbọ́, ó máa rí ṣe. Ṣùgbọ́n ní ìsinyìí, kí ni ìwọ ti wá ṣe fọ́lọ́run lọ́dún 2022? Kí ló ti ṣe fáwọn aráalé rẹ? Kí ló ṣe fún ará àwọn alábàágbé rẹ, àwọn aládùúgbò rẹ? Kí ló ti ṣe fún wọn? Àyànfẹ́, eléyìí náà wà nínú tí ó yẹ kí a jọ ṣèṣirò, ó wà nínú àwọn tó yẹ kí a jọ gbé yẹ̀wò. Lákòókò tí ènìyàn máa ń ṣírò ni àkókò tí ènìyàn máa ń ní àròjinlẹ̀. Iye èèyàn mélòó ló ti tara rẹ̀ dìde lọ́dún yìí? Iye èèyàn mélòó ló dùn nínú lọ́dún yìí? Iye èèyàn mélòó ló pa lẹ́rìn lọ́dún yìí? Iye èèyàn mélòó lọ́lọ́run lò ọ́ láti tán ìṣẹ́ àti òṣì ara wọn? Iye èèyàn mélòó ni wọ́n lè rántí orúkọ rẹ tí wọ́n sì máa fògo fọlọ́run? Iye èèyàn mélòó ló lè gbọ́ orúkọ rẹ tí ó sì máa súre fún ọ wípé ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ lágbájá? Àyànfẹ́, o gbọ́dọ̀ ṣírò rẹ̀. Kí ni ìmúrasílẹ̀ rẹ fún ọdún tó ń bọ̀ bí ọdún ṣe ń parí lọ yìí? Kí ni àwọn ìgbésẹ̀ tó ń gbé? Ṣé kìí ṣe àfèmí, àfèmí, àfèmí nìkan? Ṣé kìí ṣe tara rẹ nìkan ló ń rò? Ṣé kìí ṣe pé tara rẹ nìkan ló ń rò? Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ lára Dáfídì ọba ní àyín. Dáfídì ẹ̀yinjú Ọlọ́run, Dáfídì àyànfẹ́ Ọlọ́run, Dáfídì ẹni àmì òróró Ọlọ́run, Dáfídì ọba lórí Ísírẹ́lì, ẹni tí Ọlọ́run fẹ́ràn púpọ̀, ṣùgbọ́n ó ta sí àgẹ̀rẹ̀. Dáfídì ní èrò tara rẹ̀ nìkan. Dáfídì ò ṣe tó yẹ kó ṣe lákòókò tí ọdún yípo, ó sì kábàámọ̀ rẹ̀. Dáfídì ó fi tó yẹ kó ṣe é lẹ̀. Ohun tí ó yẹ kí Dáfídì ṣe kìí ṣàjòjì sí Dáfídì o. Òun ni Bíbélì ṣe sọ fún ọ bí pé ó sì ṣe lẹ́yìn ìgbà tí ọdún yípo ní àkókò ìgbà tí àwọn ọba máa ń jáde ogun. Dáfídì kìí ṣàjòjì sí Dáfídì ọba. Ihun tí Dáfídì ti ń ṣe láti gbà yìí wá ni. Ṣùgbọ́n ọdún tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ní ọlọ́dún tí eléyìí tí Dáfídì ó tasẹ̀ àgẹ̀rẹ̀, Dáfídì ò ṣe tó yẹ kó ṣe. Bàbá màmá, ǹjẹ́ o ṣe tó yẹ kó ṣe lọ́dún yìí? Dáfídì kábàámọ̀ pé òun ò ṣe tó yẹ kó òun ó ṣe. Ibi tí Dáfídì yẹ kó wà kọ́ ló wà. Ihun tó yẹ kí Dáfídì máa ṣe kọ́ ló ń ṣe lákòókò yẹn. Sàtáànì sì ti gọ síbì kan de Dáfídì. Mo gbàdúrà fẹ́ nìkan níbi tí Sàtáànì ti gọ dì ọ́ pé ṣebí ọmọ Ọlọ́run ló pera rẹ̀, ṣùgbọ́n ó ti gọ síbì kan pé òun yí ọ lágbo dàáná, pé òun sọ ọ́ dìdàkudà. Ó ti gọ síbì kan pé ibi tó wọ́n ti mú ọ. Àdúrà mi ni wípé Sàtáànì ò ní ríṣẹ́ náà ṣe lórí rẹ. Sàtáànì yóò pasán lórí rẹ, Sàtáànì yóò pòfo. Ẹ̀ máa wo Dáfídì fi tó yẹ ó ṣe é lẹ̀ nígbà tí ọdún yípo lọ. Àkókò tó yẹ kí Dáfídì yóò múra, tó mọ̀ wípé ogun ò tí ì tán. Wọ́n ní bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ń tán lè kàn. Àyànfẹ́, bí iná ò bá tí ì tán láṣọ, ẹ̀jẹ̀ ọmọ ní tán lè kàn lọ ọwọ́ rẹ̀. Ayé ìmọ̀ náà la ṣì wà, ogun ò mọ̀ tí ì tán. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé lẹ́yìn ìgbà tí Dáfídì pa Gòláyàtì tán, àwọn Gòláyàtì míì mọ̀ ṣe ń bẹ̀? Gòláyàtì mọ̀ lábúrò. Ẹ wo ọjọ́ míì, torí àkókò wa, tá a sọ̀rọ̀ nípa pé ká má jókòó pẹ́ lórí àṣeyọrí àná. Dáfídì ń sinmi lákòókò tí ò yẹ ó sinmi.
Àkókò tí ọdún ń parí lọ kìí ṣe àkókò gbẹ̀fẹ́ o. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe wá ń rí i pé ká sáà máa yọ̀tọ̀mì, ká máa jẹ, ká máa mu. Àkókò tí ènìyàn máa ń ṣèṣirò, tí ó pera rẹ̀ sájọ tó nírònú láti ẹ̀ ti rò ó ìrìn àjò rẹ̀, bó ló ṣe bọ́lọ́run rìn lọ́dún yìí sí? Ǹjẹ́ Ọlọ́run jèrè lórí ayé rẹ lọ́dún yìí? Èrè wo ló mú wá fún Ọlọ́run? Kí lèrè tó fún Ọlọ́run lọ́dún yìí? Ǹjẹ́ Ọlọ́run jèrè lórí rẹ? Gẹ́gẹ́ bí ó ti wà nínú ìwé ìrere Lúùkù orí 13 ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 9, kò sákòókò láti kà lónìí. Èrè wo ló jẹ́? Ẹjá sáré wo bẹ̀. Ìwé ìrere Lúùkù, the book of Luke chapter 13 verse 6 to verse 9. Èrè wo ló jẹ́? Jésù pa òwe kan níbẹ̀ nípa igi ọ̀pọ̀tọ́ tí ò léso. Ó ní ó sì pa òwe yìí fún wọn pé ọkùnrin kan ní igi ọ̀pọ̀tọ́ kan tí ó gbìn sí ọgbà àjàrà rẹ̀, ó sì dé, ó wá èso lórí rẹ̀, kò sì rí nǹkan. Ǹjẹ́ Ọlọ́run rí nǹkan kan lórí rẹ̀ lọ́dún yìí? Ẹ́ Ọlọ́run ti gbìyàn sọ́dún 2022. Ọ̀pọ̀lọpọ̀ igi tí Ọlọ́run gbìn sí 2022, àwọn kan àti fàátù, àti mú àwọn kan kúrò, iṣẹ́ wọn ti parí, ṣùgbọ́n Ọlọ́run fi èmi pẹ̀lú rẹ̀ lẹ̀. Ǹjẹ́ Ọlọ́run rí èso lórí wa? Ẹ máa wo Dáfídì ọba ń bí o, ẹ wo ìgbésẹ̀ tó gbé o, torí pé bí ènìyàn bá ṣe tó yẹ kó ṣe lákòókò yìí, it is time, it's a time to call for a solemn assembly. It's a time for you to reflect, láti ṣàṣàrò láti January títí dákòókò yìí, kí ni mo ṣe fọ́lọ́run gan-an? Ǹjẹ́ Ọlọ́run jèrè lórí mi bí? Gbogbo ilé tó kọ́, mọ́tò tó rà, ìlú èbó tó lọ, ìyàwó tó ṣe, àwọn ìnáwó tó ṣe, àwọn nǹkan tó dáa tó rà, ó dáa, kí lè rí Ọlọ́run bẹ̀? Èwo lè re tọlọ́run gan bẹ̀ báyìí? Ǹjẹ́ Ọlọ́run jèrè? Ipa wo ló kó láti rí wípé iṣẹ́ Ọlọ́run tẹ̀síwájú? Ipa wo ló kó torí wípé ìgbé ayé ọmọ ẹnìkejì dáa lọ́dún tá à ń lò ó kọjá lọ? Bọ́dún yìí ṣe ń parí lọ yìí, ó kù bí ọjọ́ bíi mélòó kan o, ó sì lè ronú rẹ jinlẹ̀ dáadáa o, ó sì lè ṣàtúnṣe o kó tó di pé ó wọnú ọdún tuntun mìíràn. Kò yẹ kí ọdún yìí ó máa parí lọ kó má lè ṣèṣirò. Kò yẹ kó bó ṣe ṣèṣirò àwọn àṣeyọrí tiẹ̀ nípa tara, ó yẹ kó lè ṣèṣirò náà nípa tẹ̀mí. Ó yẹ kó lè ṣèṣirò náà n tó ṣe láyé ọmọ ẹnìkejì. Ó yẹ kí ìwọ náà lè ṣèṣirò pé Ọlọ́run ràn mí lọ́wọ́ èmi láti ran àwọn èèyàn kan lọ́wọ́ lọ́dún yìí, láti gbé àwọn èèyàn kan sókè, láti fa àwọn èèyàn kan lọ́wọ́ sókè. Àyànfẹ́, ṣèṣirò rẹ, torí tó o bá ṣe tó yẹ kó o ṣe, Sàtáánì náà dúró láti rí wípé òun kó bọ́wọ́bọ́wọ́ bọ ẹni tí ò bá ṣe tó yẹ kó ṣe, láti kó bọ́wọ́bọ́wọ́ bọ̀ lọ́wọ́. Ṣèbí Dáfídì òkùnkùn mọ̀ pé Sàtáánì náà ti dúró de, Sàtáánì náà ní pílàní tiẹ̀ fún. Ẹ wò lẹ́sẹ̀ kejì, ó ní ó sì ṣe ní ìgbà àṣálẹ́ kan, Dáfídì sì dìde ní ibùsùn rẹ̀, ó sì rìn lórí òrùlé ilé ọba, àti lórí òrùlé náà ni ó sì rí obìnrin kan tí ó wẹ ara rẹ̀. Obìnrin náà sì ṣe arẹwà jọjọ láti wò. Lákòókò kérésì báyìí, bí ọdún ṣe ń parí lọ báyìí, ìtàwọn kan bá kiri, tó bá rí wípé gbogbo program ẹ tó ń ṣe yẹn tí ò bá ti fi ti Ọlọ́run sí, tí ò jẹ́ kó wà Christ centered, Sátánì náà ti dúró. Tó jẹ́ kí gbogbo social gathering ẹ jẹ́ kó jẹ́ ìwọ̀ntúnwọ̀nsì, torí Sátánì náà ń gọ́. Dáfídì ò ṣe tó yẹ kó ṣe, Sátánì náà dúró dè nígbà tí ọdún parí lọ. Nígbà tí ọdún parí lọ, ogun tí ò borí Dáfídì láti ìbẹ̀rẹ̀ ọdún, tí ò rí borí ní January, February, March, ṣùgbọ́n nígbà tí ọdún parí lọ, as the year was expiring, as the year was winding down, Sátánì sì dúró síbì kan di Dáfídì. Sátánì Dáfídì nígbà tí ò ní nǹkan kan ṣe, àkókò tó yẹ kó máa ka ọ̀rọ̀ Ọlọ́run, àkókò tó yẹ kó wà lójú ìjà, àkókò tó yẹ kó wà lójú ogun, àkókò tó yẹ kó bízì, ṣùgbọ́n ó jókòó, ó ń gbafẹ́, ó jókòó, ó ń sinmi. Ìyá yín kìí mọ̀ ṣe ìsinmi. Àkókò tí ọdún parí lọ kìí mọ̀ ṣe gbà tá a jókòó tá a ń ṣafẹ́fẹ́ yẹ̀yẹ́. Àkókò tá a múra sádùá àmọ́ ni, àkókò tá a ń súnmọ́ Ọlọ́run mà ní, àkókò tá a ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run mà ní. Retreat ló yẹ kó wà báyìí fáwọn ọmọ Ọlọ́run pé ìgbé ayé tó gbé ní 2022, ǹjẹ́ ó pé Ọlọ́run bí? Ìgbé ayé tó gbé lọ́dún 2022, ǹjẹ́ Ọlọ́run jèrè ńbẹ̀ bí?
Bó o ló ṣe gbé ìgbé ayé tọ́lọ́run ó jèrè ńbẹ̀ lọ́dún 2023? Torí wípé nínú ìwé tí mo kà lẹ́ẹ̀kan, nínú ìwé ìrere Lúùkù orí 13, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹsàn-án dí ẹsẹ̀ láti ẹsẹ̀ kẹfà dí ẹsẹ̀ kẹsàn-án, nígbà tó dé bí ẹsẹ̀ keje, ẹsẹ̀ kẹjọ, ẹni tó ní ọgbà àjàrà tí í ṣe Jésù Olúwa, ó ní òun ó ké òwe tí Jésù ń pa mẹ́. Ó ní ẹni tó lọ́gbà àjàrà sọ wípé, òwò alágbàṣe báńkè, igi eléyìí ò léṣu, bá mú kúrò. Ṣùgbọ́n wọ́n bá bẹ̀bẹ̀, alágbàṣe, olùtọ́jú ọgbà bá bẹ̀bẹ̀ pé ẹ fún mi lọ́dún kan yìí sí, bí ò bá bẹ́ẹ̀ bá wá réso lórí ẹ̀, ẹ wá lè ṣe tó wù fún. Àyànfẹ́, àkókò tó yẹ ká kẹ́kọ̀ọ́ lélẹ́yìí o, pé orí ọ̀fẹ́ ńláńlá lọ́lọ́run fún wa láti wà láyé, láti wà láàyè. Ó sì nídìí pàtàkì tọ́lọ́run ṣe dá ọ sí. Ó nídìí pàtàkì tọ́lọ́run fi dá mi sí. Bí a kò bá wá ṣàmúlò ìdí ọ̀hún, tá a ṣiṣẹ́ fún ìdí pàtàkì ọ̀hún, nǹkan ayọ̀ kan ló jẹ́, ìbànújẹ́ ni. Torí náà, má mú ìbànújẹ́ bá Ọlọ́run, mú ayọ̀ bá. Kí ló ṣe fún Ọlọ́run lọ́dún yìí? Ǹjẹ́ Ọlọ́run jèrè lórí rẹ̀? Nígbà tí ọdún parí lọ yìí, ẹ jẹ́ àjọ jókòó, ẹ jẹ́ àjọ ṣèṣirò rẹ̀, ẹ jẹ́ àjọ wò ó dáadáa. Àyànfẹ́, ǹjẹ́ Ọlọ́run jèrè lórí wa? Dáfídì ṣe tí ò yẹ kó ṣe nígbà tó jẹ́ wípé kò bísì, kò síbi tó yẹ ó wà, kò ṣàṣàrò lórí tó yẹ ó ṣàṣàrò lé. Sàtáánì sì mú, Sàtáánì sì dẹ nǹkan lẹ̀ fún. Ìdẹ̀kùn wà ńlẹ̀ níwájú àyànfẹ́. Bí ọdún ti ń parí lọ, ìṣọ́ra kò má bàa bọ́ sí ìkẹkùn ọ̀tá. Bí ọdún ṣe ń parí lọ yìí, ṣọ́ra kí ìwọ náà má bàa bọ́ sínú ìdẹwò. Bí ọdún ti ń parí lọ yìí, ṣọ́ra kí ìwọ náà má bàa bọ́ sọ́wọ́ Sàtáánì. Àlàáfíà ní fún ọkàn rẹ, àyànfẹ́. Nínú ìwé ìrere Matthew orí 6, the book of St. Matthew chapter 6 verse 33, n tó yẹ kó jẹ́, n tó yẹ kó wà lọ́kàn rẹ, kó má bàa di wípé ó kàn torí ọ̀pọ̀lọpọ̀ báyìí ni pé tara rẹ̀ nìkan ní rò, àfẹ̀mí àfẹ̀mí. Ẹlòmíì báyìí tó ń ronú 2023 kalẹ̀, n tó fẹ́ dà 2023, ilé tó fẹ́ kọ́, mọ́tò tó fẹ́ rà, ìlú èbó tó fẹ́ lọ, aya tó fẹ́, ẹlòmíì fẹ́ fẹ́ aya kún aya tó nílẹ̀ ni. Bí ó ṣe tó fẹ́ yàwó mi báyìí ní èrò tó ní pé lọ́dún 2023 ìyàwó báyìí lòun ó tún fẹ́, ẹ ilé báyìí lòun ó tún kọ́. Tara rẹ̀ nìkan ni, mí mí mí. Ọjọ́ sì ń lọ, ńgbò la kápí ní yànà a tún fẹ́ ké mi. Àyànfẹ́, ọjọ́ ń lọ lórí rẹ̀, a sì ń bá ọkọ̀ ọ̀lẹ̀ gbogbo ohun tó ń ṣe, gbogbo ohun tá a sì ń kọ́ ńlẹ̀ yìí, Ọlọ́run ò mà tí ì rí tiẹ̀ mbẹ́. Kí ni ìpinnu rẹ fún Ọlọ́run fún ọdún 2023 pé n tó ń ṣe fọlọ́run rèé, ìgbé ayé tó ń gbé lọ́dún 2023 kọ́ Ọlọ́run bá lè jèrè? Nínú ìwé ìrere Matthew orí 6 mi tó ti dánu ọ̀rọ̀ yìí dúró ní chapter 6 verse 33, ó ní ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí ni a ó sì fi kún fún yín. Gbogbo tó kọ̀wé rẹ̀ lẹ̀ tó ló fẹ́ dà lọ́dún 2023, ilé tó fẹ́ kọ́, mọ́tò tó fẹ́ rà, fi ìjọba Ọlọ́run fi ṣe àkọ́kọ́ o. Àlàáfíà ní fún ọkàn rẹ, àyànfẹ́. Àlàáfíà Jésù Kristi kó máa bá ọ gbé. Bí ìwọ náà bá ṣe tán, bí o bá ṣe tán láti ṣe àtúnṣe ọ̀nà rẹ, bí ìwọ náà bá ṣe tán láti gba Jésù lólúwa àtolùgbàlà, tí ọ̀rọ̀ yìí náà sì yé ìwọ náà, tí o sì fẹ́ ṣiṣẹ́ lé lórí, tí ìwọ pẹ̀lú tó ń yẹ ìgbé ayé rẹ wò lọ́wọ́lọ́wọ́, fi ọwọ́ rẹ sókà àyà rẹ, sọ pé Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ, dárí àwọn ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, mo kọ àwọn ẹ̀ṣẹ̀ mi sílẹ̀ lónìí. Mo gbà ọ́ gbọ́ pé ìwọ lọmọ Ọlọ́run ọ̀gá ògo. Mo ṣírò ìgbé ayé mi, gbogbo àwọn ibi tí mo ti ṣe tí ò tọ́, dáríjì mi, kọrúkọ mi sínú ìwé yìí, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo. Jésù Olúwa, má jẹ́ n ṣègbé. Ọlọ́run, ràn mí lọ́wọ́. Mo bẹ̀rẹ̀ ọdún yìí dáadáa, Olúwa jẹ́ n parí ẹ̀ dáadáa. Olúwa, jẹ́ kí ọdún ìgbé ayé mi lọ́dún, Olúwa jẹ́ ó pé ọ̀. Èyí tí wọ́n tún gbé lọ́dún tó ń bọ̀, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, bí o bá fẹ́, Olúwa jẹ́ kó pé ọ̀. Ràn mí lọ́wọ́ títí dé òpin, ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa, àmín. Àyànfẹ́, mo kí yín, mo sì bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí ẹ̀yin bá rí àdúrà yẹn gbà, mo kí yín kú oríire, nítorí wípé ìgbàlà ní tòótọ́, lórúkọ Jésù ni mo pàṣẹ rẹ̀, kó wọlé tọ̀ wá lẹ́sẹ̀kẹsẹ̀. Kí Jésù ó gbọ́kàn rẹ là, kó sọ ọkàn rẹ di mímọ́, kó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀. Àmín. Ẹ jẹ́ àdókè lọ́hùn ná. Nígbà bá padà dé, wọ́n fún yín ní ìdánwò ìmọ̀ Bíbélì. Ẹ má yí kó ń bẹ̀, mò ń padà bọ̀.
Dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Ní ọ̀sẹ̀ tí ó kọjá ni mo béèrè wípé lẹ́tà márààrún tí ń bẹ nínú èdè ìsọjí, pé kí ẹ sọ ìtumọ̀ rẹ̀. I túmọ̀ sí ìrònú pìwàdà, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ìmúpadàbọ̀sípò, ìyípadà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí ṣí túmọ̀ sí ṣíṣàfẹ́rí Olúwa àti ṣíṣe àtúnṣe, sísá fún ẹ̀ṣẹ̀, wíń tí ṣí ọ̀hún tó túmọ̀ sí fúnnu ẹ̀. Bẹ́ẹ̀ ni ọ tí ń bẹ láàrin ó túmọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀nà ìwà mímọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí jí ó túmọ̀ sí jíjẹ́ ìpè Olúwa, jíjẹ́wọ́ Jésù lólúwa àti jíjígìrì sí iṣẹ́ Olúwa àti ojúṣe ẹni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí i tí ó wá kẹ́yìn rẹ̀ tó túmọ̀ sí ìbáwí, ìgbọ́ràn àti ìforítì. Àwọn lẹ́tà márùn-ún tí ń bẹ nínú èdè ìsọjí tí a ti kọ́ lórí ètò yìí nìwọ̀n ẹ̀kọ́ tí a ti kọ́ lórí ètò yìí náà nu. Ìbéèrè wo ni wọ́n máa béèrè fún ti ọ̀sẹ̀ yìí? Gbogbo alápọ̀ pé ẹ̀ẹ̀mẹ́ta ni Pétérù sẹ́ Jésù kó tó di wípé wọ́n kan Jésù mọ́gi àgbélébùú. Ta ni ó béèrè ìbéèrè ẹlẹ́ẹ̀kejì lọ́wọ́ rẹ̀ tí ó fi sẹ́ lẹ́lẹ́ẹ̀kejì náà ni kí ẹ fi ṣọwọ́ sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, 08030778593. Orúkọ yín, ibi tẹ́ ti ń tàtẹ̀jíṣẹ́ àti ìdáhùn ìbéèrè yín pẹ̀lú nẹ́tíwọ̀kì nọ́mbà tẹ́ ń lò sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹni tí ó bá gbà á kéde rẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Ọpẹ́ ní fún Ọlọ́run tí ó fún wa lórí ọ̀fẹ́ láti tún wá sórí ètò fún ti tòní. Bẹ́ẹ̀ náà la sì ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n máa ń pè wá lẹ́yìn ètò, gbogbo àwọn tí wọ́n máa ń gbà wá nímọ̀ràn, àtàwọn àlejò tá a máa ń gbé wá, gbogbo àwọn tí a jọ mú ètò tòní wá. Ọpẹ́ pàtàkì lọ́dọ̀ yín títí dọ́dọ̀ àwọn lọ́gàlọ́gà iléeṣẹ́ Kaftan Television Yorùbá. Gbogbo yín pátápátá náà là ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gbogbo àwọn tá a jọ ṣiṣẹ́ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí di àkókò yìí, gbogbo yín pátápátá náà là ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá lóhunkóhun láti ibi wá tàbí fún àmọ̀ràn tàbí ohunkóhun bí ẹ fẹ́ gbà nímọ̀ràn ni tàbí ẹ ní nǹkan kan láti bá wa sọ, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi náà ló ń lọ lójú mú ìwọ̀n yín, òun náà ni kí ẹ pè. Bí ẹ fẹ́ pè wá sí prógráàmù ilé ìjọsìn yín ni, ọ̀pọ̀lọpọ̀ náà máa ń pè bẹ́ẹ̀ pé àwọn fẹ́ jẹ́ kí a wá fún bí ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni tàbí fún àdúrà ni àbí ohunkóhun prógráàmù ilé ìjọsìn tó sáà ti ní ṣe pẹ̀lú Jésù Olúwa tó lùgbàlà títí ṣe ojúlówó ìrere rẹ̀ pọ́nbélé, ẹ pè nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Bẹ́ẹ̀ náà ni mo fi àkókò ìran yín létí kọ́nsáàtì wa Ọba ń bọ̀ tí ọdún yìí nílùú Òṣogbo ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ọjọ́ Kérésì gangan ní aago 1 ọ̀sán là á bẹ̀rẹ̀ nínú ìjọ CAC Mercyland District Headquarter nílùú Òṣogbo. Gbogbo èèyàn náà ni a fi ìfẹ́ pè láti wá yin Ọlọ́run, kí ẹ̀yin náà kí ẹ sì di ẹlẹ́rìí. Mo gbàdúrà wípé ẹ̀rí wa ò ní fòwárù lórúkọ Jésù Olùgbàlà. Títí di ọjọ́ 8 tá a lórí ọ̀fẹ́ láti mọ pàdé lórí ètò yìí, ètò wa Ẹ Kú Ọjọ́ Ìsinmi, bí Jésù Olúwa bá fẹ́ ni o, bí Jésù Olúwa kò bá tí ì dé, èèyàn lọ́jọ́ Kérésì. Orúkọ mi ò yí padà, Ajíhìnrere Ben Olúwakínyẹyẹ lórúkọ tèmi jẹ́. Títí dìgbà náà, mo kó sábẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́, kó máa bá yín gbé, kó máa bá yín wọlé, kó máa bá yín jáde. Títí dìgbà náà, ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Àmín.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.